Pa Jagun, wọ́n ti pa Kírógun o. Wọ́n ti pa Jagun, wọ́n ti pa Kírógun, Bòròró ti pa o. Gbogbo àwọn èèyàn ti jáde lọ́tún.
Ṣe rí i pé nǹkan tá à ń sọ ló ti ń délẹ̀, ó ti ń délẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, torí pé kò tí ì débi kan, kò tí ì débi tó yẹ kó dé ni. Ẹ má worry, torí àkọ́kọ́ tí mo wò tútù ti dé lọ́dọ̀ wa yá, kò tí ì débi tó yẹ kó dé ni. Ẹ wò ó, jọ bí eré ni, kò ń ṣeré o. Ó mà jọ bí àwàdà ni, kò máa ń ṣe àwàdà. Ẹ wá lọ wò bí àwọn ará bí àwọn Fúlàní, Fúlàní hẹ́ àti Fúlàní bí. Ẹ wọ́n bó ṣe ń ṣe ọṣẹ́ gidi gan nísìn. Nísìn àwọn ọ̀dọ́ wá dìde pé no, àwọn ò fẹ́ mọ́, enough is enough. Fún kọ́tà ń sọ́gbà ẹ̀ yẹn pé tẹ́ ẹ bá lé àwọn people yìí, wọ́n á ṣe kí ni? Wọ́n á sá. Àìlé wọn òun ló jẹ́ kẹ́yìn náà lòun ló fi jẹ́ kó máa ṣe nǹkan tó yẹ kó máa ṣe, kó máa ṣe fún yín. Tẹ́ ẹ bá lé wọn pẹ̀lú ìbọn wọn, wọ́n á sá, àwọn gan ò ní dúró náà. Ẹ wá wò bọ́n ṣe ń pa wọ́n nípakúpa nísìn. Àwọn ọ̀dọ́ wa jáde nísìn pé no, àwọn ò ṣe kí ni, àwọn ò fẹ́ wọn mọ́. Ẹ wo, ẹ má jẹ́ fi gbogbo ẹnu ṣàlàyé ọ̀rọ̀ yìí bó ṣe ń lọ. Ẹ mo fẹ́ kẹ́yìn náà wá lọ gbọ́ fúnra ara yín ni, kẹ́ wá gbọ́, kẹ́yìn náà wá wò pé ah no, ó yẹ ká ṣe kí ni, ó yẹ ká dìde àbí ká jókòó ká máa wò, ká máa ṣe kí ni, ká máa mú wa lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ wá lọ gbọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan gangan, ẹ wá lọ gbọ́.
Ó ti ṣẹlẹ̀ o, ó ti ṣẹlẹ̀ o. A ti pa Jagun, wọ́n ti pa Kírógun o. A ti pa Jagun, wọ́n ti pa Kírógun, Bòròró ti pa o. Gbogbo àwọn èèyàn ti jáde lọ́tún, wọ́n ti jáde lọ́sì, wọn là fẹ́ Bòròró mọ́. Bá a bá rí Bòròró kan nínú ìlú, wàhálà ni. Ó la fi wá sí palace eléṣe báyìí, àti wá palace eléṣe. Ẹ ti rí gbogbo ìlú, àtọmọ kékeré àtàgbàlagbà, gbogbo wa ti jáde tán. Àtọpá àfẹ́ Bòròró mọ́, àfẹ́ rí Bòròró kankan lórí ilẹ̀ Gbàjà. Kí lẹ sọ? Sẹ́rọ̀ ni mo pa ni aláàfẹ́ Bòròró mọ́, àfẹ́ Bòròró mọ́. Palace la wà báyìí, àfẹ́ Bòròró kankan lórí ilẹ̀ wa mọ́. A ti pa Jagun o. Olórí ẹ̀ṣọ́ gbogbo lẹ̀fẹ́ lódùn, wọ́n ti pa o. Jagun jagun gbogbo ilẹ̀ Gbàjà, wọ́n ti pa o. Ààrẹ ògbóni gbogbo Kwara State, wọ́n ti pa o, wọ́n ti pa o. Ṣé ẹ̀mí àwọn aráàlú wá dé báyìí? Ṣé ẹ̀mí àwọn aráàlú wá dé báyìí? Àwọn àgbàlagbà ń pariwo. Wọ́n ti rán Jagun sẹ́dẹ̀ tòrútòrú. Wọ́n ti pa Jagun o, Jagun náà pa.
Àpọ̀ o. We are tired. Kí ló dé? Àfẹ́ bòrò mọ́. Àfẹ́ bòrò mọ́. Àfẹ́ bòrò mọ́. Àfẹ́ bòrò mọ́ o.
Ta ló gbé rí? Ta ló gbé rí? Ẹ sọ, ta ló gbé rí palace? Níbo láti gbé rí? Ta ló gbé rí? Ó ti sọ everybody o. Ó sú wa o.
For this Gbaja, I no want Bororo again. I no want Bororo.
Láìfù.
Bòròró ti lé wa lóko, Bòròró lé wa lóko, àságbó lóko, àdáko mọ́. Bòròró ti wá wọnú ìlú, wọ́n ti wá pa Jagun, wọ́n pa Kírógun, wọ́n pa Jagun Mólú, wọ́n ti pa o, wọ́n ti pa Jagun. Ẹ wá ní ká ní sùúrù, à ní sùúrù o, àfẹ́ rí Bòròró kankan mọ́. Tó bá ṣe pé ilẹ̀ Yorùbá náà ń pè bí lóòótọ́, ilẹ̀ gómìnà náà ń pè bí lóòótọ́, àfẹ́ rí Bòròró mọ́, àfẹ́ rí Bòròró mọ́.
Kó bá wà ní. Wọ́n fi àgbàdo tí wọ́n fi kó bá wà ní. Kó mọ́ gbà kankan máa fẹ́ wọn mọ́. Àfẹ́ wọn mọ́. Bó bá jẹ́ ní ọba nìkan ló ṣẹlẹ̀. Àmọ́ tó ṣẹlẹ̀. Àmọ́ tó
Nígbà tó pa sójà ní Baba Ńlá, tá pa sójà lọ́nà Baba Ńlá, àmọ́ tó ṣe, àmọye sójà tó lọ bẹ̀.
Àwọn bó ṣe destroy wọn o.
Àmọye àmọ́ tàǹkì tó kó lọ bẹ̀, àmọye oríṣiríṣi armoury tó kó lọ síbẹ̀.
Inú Gbàjà báyìí, àṣẹ́fù àṣẹ́fù nú Gbàjà. Ẹni tó ń dáàbò bò wá.
Àmọ̀tẹ́kùn, a nídìí Àmọ̀tẹ́kùn.
Ẹni tó ń dáàbò bò wá nú Gbàjà, á ti pa báyìí. Ẹni tó ń fọkàn lẹ́nu Gbàjà pé tó bá ti ṣẹlẹ̀, òun náà là ń rí, wọ́n ti pa. Wọ́n pa mí ọ̀yọ̀ kan bàbá ńlá ìwà dúró àwọn tán kó lọ bẹ̀.
Ẹ fún wa báràkì sójà, a nídìí sójà.
Nǹkan ti ṣẹlẹ̀, mẹ́wàá ti ṣẹlẹ̀ báyìí.
Àfẹ́ bòrò, àfẹ́ kébé ní mọ́nú Gbàjà àtàgbègbè rẹ̀.
Èmi ò mọ̀ bóyá rọ́ ni bóyá òótọ́ ni, wọ́n ní torí ìsákọ́lẹ̀ ni òjá kan fẹ́ lé àwọn bòròró kú o. Àwọn kan nítorí ìsákọ́lẹ̀ ni. Èmi ò mọ̀ bóyá rọ́ ni àbó òótọ́ ni, àmọ́ àti ìsákọ́lẹ̀ àti ìsákọ́lẹ̀ lẹ ẹ máa kó la àfẹ́ mọ́ o. Àwọn ọ̀dọ́ ti bínú, wọn làwọn ò fẹ́ mọ́. Àwọn àgbàlagbà ti wà ń bí, àwọn ìyá àgbàlagbà wà ń bí, wọn là fẹ́ bòròró, àfẹ́ rí bòròró. Gbogbo tó ń tà fún wa náà wọ́n.
Ẹni ọ̀pọ̀ o, àbọ̀ bí wọ́n lè dúró pẹ̀lú ẹsẹ̀ wọn níjà o.
Zaria, Zaria.
Ẹ má bàa ẹ jẹ́ ẹ má bàa ẹ jẹ́ ká ojú gbogbo wa ẹni tó wà sí
Kábíyèsí ti jáde o. Ẹ súnmọ́ bẹ́ẹ̀ náà. Ẹ súnmọ́ bẹ́ẹ̀.
Ẹjọ́ wa ṣe fúnra wa o. Àfẹ́ bòròró mọ́.
Ọ̀gá, bòrò ti fẹ́ pa á tán bàbá o. Àfẹ́ bòrò mọ́. Àfẹ́ bòrò mọ́. Ọjà ló kọjá, ọjà ló kọjá.
Èèyàn tún lè jẹ́ pé alẹ́.
Ó tó, ó tó, ó tó.
Agbẹ̀sán o. Agbẹ̀sán o. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá fẹ́ sọ dákun. A máa gbẹ̀san.
Anybody sọ̀rọ̀ ni o.
Ẹ jẹ́ gbọ́rọ̀.
Ó gbóná gan. Aago sùn o. Wàláì bàbá. Kò sẹ́ni ọkàn ogun abalẹ̀ báyìí o. Ọlọ́run ọlọ́run fẹ́ níbọ̀ jílẹ̀.
Kwara gbọ́rọ̀ ó gbọ́kànlé jagun. Ẹ dákun torí Ọlọ́run, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe sùúrù. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe sùúrù. Kò sẹ́ni yé ikú jagun ẹ̀, gbogbo wa ló kàn, gbogbo Ìfẹ́lódùn ló kàn, gbogbo Rẹ́pọ̀dùn ló kàn, ìṣe gbogbo òsì ló kàn, gbogbo Kwara ló kàn, nítorí pé ó gbéwò ogun, ó gbéwò. Ṣùgbọ́n náà tí a ṣe é, gbogbo nǹkan pátá ló ṣẹ̀ṣẹ̀ yan náà. Jagun dá a léèyàn.
Wàláì.
Gbogbo wa sì gbọ́kànlé.
Wàláì.
Ọkùnrin gbọ́kànlé jagun, obìnrin gbọ́kànlé jagun, ọmọdé gbọ́kànlé, àgbàlagbà gbọ́kànlé jagun. Ẹ ní ìṣe èwo la fẹ́ ṣe?
Ó tó, ó tó.
Nìkan lẹ́nu ní gbogbo àwọn lè sọ̀rọ̀. Ó tó à.
Ní gbogbo ọ̀nà nígbésẹ̀ tí lọ. Ẹ má jẹ́ ká ṣe òkè ọdẹ.
Ẹni sùúrù.
Ló wá gbà òkè ọdẹ.
Ẹ̀gbọ́n nǹkan tó ń sọ, ẹ̀gbọ́n nǹkan tó ń sọ, ẹ̀gbọ́n nǹkan tó ń sọ, ẹ̀gbọ́n nǹkan tó ń sọ náà. Ṣébí kalẹ̀ ojútùú lẹ bá wà náà.
Ẹ dákun. À ń bẹ̀rẹ̀ wa ni èmi náà ń bẹ̀rẹ̀ mi. Bí tí dùn yín náà ní dèmi náà. Ẹ má ṣe ní ẹnì yẹn ń bẹ̀, wọ́n tán ń bẹ̀. Ṣé ẹ mọ̀ bí ìyẹn ṣe dé lókè ọjọ́jọ́ òní? Ebi inú ọjà náà bá jẹ̀gbọ́n. Wọ́n pa kan nú ọ̀nà pa ọ̀nà pẹ̀lú kan lókè ọdẹ. Àárọ̀ òkè ọdẹ á gbogbo ilé ọ̀yẹ́ wà tòsí ká máa jó. Ńgbà ń tó tán yòókù ṣẹlẹ̀ ni pé ẹ bá má ṣe bẹ́ẹ̀. Kò yàtọ̀ sílẹ̀ yìí. Ẹni ó bá ṣe nínú ìkàṣẹ mọ̀ bó yẹ ká ṣe, àmọ́ bẹ́ẹ̀ bá tún ṣe wàhálà ọ̀rọ̀ mẹ́rin ní ẹ̀dá sí. Ọ̀rọ̀ mi ní ẹ̀dá sí ẹbí ilẹ̀ pẹ̀lú Ọlọ́run àti ìgbésẹ̀.
Ẹ sinmi, ẹ jẹ́ kí ó sọ̀rọ̀ náà. Ṣebí ẹni ẹni tó sọ̀rọ̀ kí lè pariwo fún wa. Gbogbo èyí tẹ́ ń sọ̀rọ̀ yìí ní sí tẹ́ ń ṣe bí kíní, kò sẹ́ni tí ó dúró nínú iná ní.
We stand on our feet. We are now agreed on Fulani people in Bayasi again.
Àfẹ́fẹ́ ẹ dákun, ẹ má bì mí kún. Ẹ má bì mí kún fún mi o. Nítorí pé tó bá fẹ́ má bì mí kún, èmi ní ẹ pè o. Èmi níjọba ẹ pè o.
Èèyàn tó sọ̀rọ̀. Ẹ jẹ́ ó yé wa.
Àti pé gbogbo wọn. Àti pé gbogbo ìjọba wọ́n sì ń bọ̀. Ẹ dákun, gbogbo
Wọ́n jẹ́ kéèyàn wa náà sàn kan tó ti yé àbọ̀.
Ayé ọ̀tọ̀ nìyẹn. Ayé ọ̀tọ̀ nìyẹn. Gbogbo ọ̀rí bá kan náà gbọ́ gbogbo àbáwọn táwa sí pàtì yìí, irọ́ ni o.
Irọ́ ni, irọ́ ni o. Sẹ́yìn kó lè mọ́ ju wàhálà. Òun náà làwa jọ pé kán wá.
So therefore, 101 ni yóò ní ààyè ọ̀rọ̀, ààyè ọ̀rọ̀ wà. Ààyè ń tá a fẹ́. Ààyè ń tá a fẹ́ ọ̀tọ̀ ní bá ṣe jòkó ẹ̀. Kì í ṣe ariwo. Kì í ṣe ọ̀rọ̀ yẹn.
Ẹ máa sọ fún bàbá pé látòní lọ bòrò tí ń bẹ̀rẹ̀ sí kú o. Ẹ jẹ́ kó wọ́n yé bàbá bá wọn pé látòní.
Àfẹ́ rí wọn nù ìlú mọ́, à ń sọ̀fọ̀ jagun lọ́wọ́, àfẹ́ rí bòròró nù gbàjà. Ẹ sọ fún wọn kán gbélé ṣẹ́bẹ̀ yín olórí fún wọn, àfẹ́ rí wọn nínú ìlú. Ìtọ́lẹ̀ mú kí ọ̀rọ̀ rọ̀, àfẹ́ rí wọn nù ìlú títí tàbí sọ̀fọ̀ tán, àfẹ́ rí wọn mọ́. Òní nìkan mọ jagun o, jagun bí mọ̀ ń jẹ̀jọ́, òní nìkan mọ rẹ̀.
Àfẹ́ rí bòròró kankan nù ìlú títí tàbí sọ̀fọ̀ tán. Bòròró ti lé wa nù gbó, wọn láwọn ò fẹ́ wa ká dáko ń búlọ̀ mọ́. Àwọn àgbẹ̀ ti kú, òun àdáko ń bẹ̀ mọ́. A ti wá pajagun báyìí, àwa náà fẹ́ rí bòròró nù ìlú títí tàbí sọ̀fọ̀ tán. Àfẹ́ rí bòròró kankan. Àwọn apajagun kẹ́lẹ́ bá máa rí wa pa lọ́yọ̀ kọ̀ọ̀kan. Wọ́n pọ̀ lórí ogun wa kẹ́lẹ́ bá máa rí wa pa lọ́yọ̀ kọ̀ọ̀kan. Òun náà fi pajagun.
Wọ́n ti gbajagun, yóò mọ̀ wọlé tọ̀ wá ní báyìí.
Wọ́n pajagun kẹ́lẹ́ bá máa rí wa mú lọ́yọ̀ kọ̀ọ̀kan. Á ti wò ó pé táwọn bá ti pajagun, àwọn lè máa ráwa tó kù mú.
Èní ọjọ́ kò mọ̀, ọjọ́ kò mọ̀ èmi láti àwọn òṣìṣẹ́ náà kò sí mọ̀kànbalẹ̀ fún wa ní ìlú mọ́. Ṣé ẹ bá tẹ̀ ní gbogbo ilé ń jókòó lé sáwọn ń jókòó lé ni àwọn òjókòó lé náà. Ibi náà ti ṣiṣẹ́ súnmọ́ kú inú ìgbẹ́ tí kò máa pa á lẹ́yìn kankan ni. Ó tọ̀rọ̀ ni.
Àwọn olórí wa náà ń pè wọ́n. Àwọn tí wọ́n pa àwọn tó lùdù wa wá, àwọn náà ń pè lọ́yọ̀ kọ̀ọ̀kan o. Àwọn àfọwọ́lé wọn léjìká. Oh! Wọ́n ti
Ó máa lójútu lónìí o. Ó ti wúwo.
Wọ́n ti pa àwọn olórí wa, wọ́n ti bá wọn sọ̀rọ̀. Ẹ̀dẹ̀wẹ́lẹ̀, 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 ẹ̀dẹ̀wẹ́lẹ̀ sí pálásì, ẹ̀dẹ̀wẹ́lẹ̀, ẹ̀dẹ̀wẹ́lẹ̀ sí pálásì, ẹ̀dẹ̀wẹ́lẹ̀ sí pálásì, ẹ̀dẹ̀wẹ́lẹ̀ sí pálásì, ẹ̀dẹ̀wẹ́lẹ̀, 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 ẹ̀dẹ̀wẹ́lẹ̀ sí pálásì, ẹ̀dẹ̀wẹ́lẹ̀ sí pálásì. Ẹ̀dẹ̀wẹ́lẹ̀ sí pálásì olódò ní. Ẹ̀dẹ̀wẹ́lẹ̀, ẹ̀dẹ̀wẹ́lẹ̀, ẹ̀dẹ̀wẹ́lẹ̀ ni, ẹ̀dẹ̀wẹ́lẹ̀ ni. Lẹ́yìn atótónu tí gbogbo ọ̀dọ́ àtàwọn àgbàlagbà tí wọ́n ti fi hàn láàfin Elése, ìtàn sọ fún wa ní pé kẹ́ńkálùkù máa lọlé rẹ̀, wọ́n ní ká máa lọlé rọwọ́rọsẹ̀, wọ́n láwọn ò wá nǹkan ṣe sí i. Ìtàn dẹ̀ sọ lọ́jọ́ kìíní àná tí wọ́n pa Mèkúdí lára àwọn akíkanjú jagunjagun wa tó ń gbà wálẹ̀. Ìtàn sọ lọ́jọ́ kìíní àná ni pé ká lọ sọ fọkàn balẹ̀, àwọn ṣègbésẹ̀ sí i. Ìgbà tán pa bọ̀dá Àbú, tán pa bọ̀dá Àbú, ìtàn sọ fún wa náà ni pé ká ṣe sùúrù níjọ́ yẹn lọ́hùn-ún, aláwọn wà nǹkan ṣe sí i. Wọ́n tún ti wá pa jagun báyìí, wọ́n tún ní àmọ́ lọlé báwọn wà nǹkan ṣe sí i. Ẹgbà wá o, ẹ̀yin ọmọ ìgbàjà tẹ̀ wá nílé lókè lẹ́yìn odi o.
Tó sọ́dọ̀ wọn, àwọn màálù tó kó síbẹ̀ ni òjá lẹ́nu ọ̀rọ̀ àtìgbàkúgbà tó ń gbà lọ́wọ́ wọn. Àwọn olórí ìlú Gbàjànú ọlọ́ọ̀nù o. Ìkànnù wọn tó bá ti jí wọn gbé yẹn mọ̀rọ̀ yìí lọ́rọ̀. Ọlọ́ọ̀ wá ní kẹ́kọ̀ọ́ pẹ́ kò ní jójú, yóò jẹ́ kó jájí ara àwọn olóyè kan gbé tó fi mọ̀ sí ọ̀rọ̀ lùgbà.
Àwọn èèyàn ń bínú, àwọn èèyàn ń bínú, àwọn èèyàn ń bínú, wọn ń para lọ́wọ́ báyìí. Bọ́n ṣe sọnù, wọ́n ní ká ṣe sùúrù nígbà tán pa bọ̀dá Àbú. Ìgbà tán pa bọ̀dá Àbú, wọ́n ní á ṣe sùúrù. Ìgbà tán pa ìkan nínú àwọn jagunjagun náà, à ń pè ní Mèkúdí, ìgbà tán pa náà, nígbà sọ náà ni pé ká ṣe sùúrù, pé kò sí wàhálà. Wọ́n ní kò sí wàhálà.
Pé ká lọ fọkàn balẹ̀, wọ́n ti wá pa Jagun. Jagun yìí lọ lórí ẹ̀sọ́ gbogbo ilẹ̀ Ìfẹ́lódùn pátápátá, tó ṣe pé tó bá ti ṣẹlẹ̀, gbogbo tó bá ti ṣẹlẹ̀, Jagun náà máa ń rí gbé lọ bẹ̀, tó náà máa kọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lọ. Wọ́n ti pa Jagun báyìí. Jagun yìí ó ní ààrẹ ògbóni gbogbo Kwara State. Wọ́n ti pa báyìí. Wọ́n tún ní ká mọ̀ lọlé, ká ní sùúrù. Wọ́n ní ká lọ ṣe sùúrù ni o. Ẹ ti rí i nítorí sọ fún wa nu. Wọ́n ní ká mọ̀ lọlé, kí kálukú mọ̀ lọlé rẹ̀ rọ̀wọ́rọ̀sẹ̀. Àwọn èèyàn ti ń lọlé o.
Ọ̀rọ̀ ọgbẹ́ ìgboro kọ́, ọ̀rọ̀ títì kọ́ o.
Àwọn ọ̀dọ́ ló block gbogbo títì báyìí. Wọ́n ní lónìí kò sí movement nínú Gbàjà, kò sí movement. Wọ́n náà fi block gbogbo ojú ọ̀nà báyìí. Wọ́n ní kò sí movement nínú Gbàjà lénìí. Anybody tó bá fẹ́ kọjá nínú Gbàjà tó mọ̀ pé nǹkan kan ń ṣẹlẹ̀, kò sọ́nà ń bí lónìí. Wọ́n náà fi block ojú ọ̀nà báyìí. Ògo Olúwa náà pa o. Ògo Olúwa náà pa o. Apàjagun o. A tún mọ̀ mú àkọ̀tun bó bá ṣe ń lọ, a tún mọ̀ mú wá sétí gbọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé lóko lẹ́yìn odi, kẹ́yìn náà lè máa rí i. Ìlú ń ṣọ̀fọ̀ Jagun o. Báyìí tún lọ, a tún mọ̀ mú wá sétí gbọ́ yín. Ẹ ṣeun.